Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ọ̀ṣun wa bí tàtijọ́.
Ọ̀ṣun wa
Bí tàtijọ́. Ọ̀ṣun wa bí tìgbàanì. Èmi wa kò yí padà. Ọ̀ṣun wa bí tàtijọ́.
Ìṣẹ̀ṣe làgbà àgbà ìṣẹ̀ṣe. Mo lérò pé gbogbo yín la fojú yín rí. Gbogbo èdè ní Yemọja gbọ́. Mo sọ fún yín pé tí Yemọja jáde, èdè Lárúbáwá ló máa kọ́kọ́ sọ.
Èjì alìfúwọ́nì sálìkì.
Ọ̀ṣun wà bí tàtijọ́. Ọdún mẹ́tàlélógún Ọdún mẹ́tàlélógún kọ́kọ́ jẹ́ sí. Ọdún mẹ́tàlélógún kọ́kọ́ jẹ́ sí. Ọdún mẹ́tàlélógún ìyá máa jẹ́ Àtúnṣe fún wa o.
Àṣẹ.
Ọ̀ṣun wà bí tàtijọ́. Ọlọ́kùnṣe bí ajé o. Yẹ̀yẹ́ o. Àwọn
Àṣẹ.
Iye ọmọjà pa iye ọmọjà dùn. Ọ̀ṣun tẹ́jú bá dé wọ́n ṣe bà. Ọ̀ṣun tẹ́jú bá dé wọ́n iye ọmọjà wọ́n ṣe bà. Ọ̀ṣun ọjọ́ bá wọ́n ṣe bà.
Àṣẹ.
Ọ̀ṣun agbára rẹ̀. Ó wà pẹ̀lú mi. Orí ìlú mi ò ní bàtọ̀ ní èmi já.
Àṣẹ.
Ọlọ́pàá ìlú fún mi tó.
Àṣẹ.
Tí bá ṣe tú kí máa tú.
Àṣẹ.
Tí bá ṣe ń tè kí máa rí Mi ní bàrà mi di.
Àṣẹ. Àṣẹ.
Mi ní fẹ́ bí mi di.
Àṣẹ.
Mi ní bàrà mi di.
Àṣẹ.
Orí ìlú mi ò ní bàtọ̀ ní èmi já.
Àṣẹ.
Ìlú ọlọ́kùn sẹ́rẹ̀ wá.
Àṣẹ.
Ìlú ọlọ́dà.
Àṣẹ.
Ọmọ ìbílẹ̀ gbogbo wa ṣe bù.
Àṣẹ.
Èmi sọ fún gbogbo yìí. Mo ní Ẹlẹ́dùmarè. Gbogbo ohun tó dá dáradára ni. Òun ló dá Iyemọja. Iyemọja dáradára ni. Irúnmọlẹ̀ tó dá. Mímọ́ ni wọ́n ṣe. Ìwọ tó lẹ́nu gbàgà. Tó sọ ibẹ̀ mi.
Èdè Ìgbò ló sọ yìí o.
Èdè Yíbò ló tún sọ. Èdè Yíbò ló sọ. Ọmọ tó sọ èdè Yíbò. Ọmọ tó sọ èdè Yíbò. Kò kí ṣe ọmọ Yíbò. Èdè Yíbò ló sọ. Gbogbo èdè ní Yemọja gbọ́. Dúró síbẹ̀ yẹn. Kúlẹ̀ síbẹ̀ kò fífi ẹ̀. Gbogbo èdè ní Yemọja gbọ́.
Láti ìlú Brazil, láti ìlú Brazil, nílùú Brazil tó dé, láti ìlú Brazil, ó yá tó gba ìlú India. Ìlú India, kó o darapọ̀ mọ́ gbogbo Iyemọja India. Kí ajá máa rí àwọn aláìsí Ọ̀ṣun mímọ́ ni wá. Ọ̀ṣun wà bí tàtijọ́, èdè India ló sọ. Èdè India ló sọ o. Ọmọ Nàìjíríà ni o. Ìwọ pásítọ̀, ìwọ wòlíì, ìwọ àfáà tó bá ní báwo ni tìṣẹ̀ṣẹ̀ ṣe jẹ́, ìṣẹ̀ṣẹ̀ ní bàbá náà jẹ tó dé ní ayé. Èdè India ló sọ. Ó yẹ máa sọ èdè India ni o. Ìjọba mi gbé súnmọ́. Ẹ dákẹ́ kí àwọn India máa gbọ́. Àwọn India, Iyemọja India, ẹ máa gbọ́. India ló sọ. Gbogbo ẹ̀jẹ̀ ni òrìṣà gbọ́. Mímọ́ ni irúnmọlẹ̀ o. Ìwọ tó bá jẹ́ àfà, tó jẹ́ wòlíì, tó wá sọ pé báwo ni ìṣẹ̀lẹ̀ ti wà.
Ó sọ France.
Ájúbà túnṣe.
Àṣẹ.
Àtúnjẹ ìjẹsẹ. Èmi lọ́dún ìṣẹ̀ṣe. Mo fẹ́ jẹ́ kó jẹ́ kí ẹjẹ́ mọ̀ pé Iyemọja màbọ̀ òjò. Mímọ́ ni wọ́n o. Mímọ́ là ṣe o. Mímọ́ ni wọ́n o.
Bẹ́ẹ̀ni.
Ó yá sáré tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́.
Bẹ́ẹ̀ni.
Òrìṣà àtúndẹ́gbẹ́wálé o. Ó yá sáré tẹ́tẹ́tẹ́tẹ́. Kó o pẹ̀lú France lọ. Mi ò mọ France o. Ó yá mọ́ sórí gègé.
Ọ̀rẹ́ yẹyẹ o.
Ìlú France ló wà o. Ẹ̀yin àfà, ẹ̀yin pásítọ̀, ṣé ẹ ti rí báyìí? Olódùmarè ló dá wa o. Gbogbo ẹ̀ lolódùmarè dá ní dáadáa. Mímọ́ là ṣe. Ẹni tó dédé Ọ̀ṣun ṣe rí rẹ̀. Ẹni tó dédé Ọ̀ṣun rí bá ti ṣe. Ìlú France ló wà o. Ìlú France ló wà.
Ìlú France ló wà o. French ló sọ. French ló sọ yìí.
Ẹrẹ yẹyẹ.
Ọ̀rẹ́ yẹyẹ o. Ọ̀rẹ́ yẹyẹ o. Ọ̀rẹ́ yẹyẹ o.
Wọ́n tún bá túnṣe fún ẹ.
Àṣẹ.
Ìlú France ló sọ o.
Ọ̀rẹ́ yẹyẹ o.
Bámi gbé súnmọ́ káyé rí.
Ọ̀rẹ́ yẹyẹ o.
Bámi gbé súnmọ́ káyé rí. Ọ̀ṣun wà bí tàtijọ́ o. Ìwọ tó bá lẹ́nu ẹ tó fẹ́ máa bú ìṣẹ̀ṣe, irúnmọlẹ̀ apá ẹrù. Ìṣẹ̀ṣe lọ́kọ́kọ́ wà tí bàbá lẹ̀ tó débi ayé. Àwọn kì í ṣèkà, mímọ́ ni gbogbo wa. Ohun mímọ́, oúnjẹ mímọ́, owó mímọ́, ọtí mímọ́ bọ̀rọ̀ bí aṣọ ni. Ìṣẹ̀ṣe làgbà, àgbà ìṣẹ̀ṣe. French ló sọ o. Èdè French ló sọ o. Ojúṣe ni. Ìlú French ló sọ.
French ló sọ. French ló wà.
Ti rí báyìí, ẹ̀yin àbá, ẹ̀yin pásítọ̀, tẹ́ ẹ máa lẹ́nu bú ṣẹ̀ṣẹ̀, ìṣẹ̀ṣẹ̀ làgbà, agbẹnusẹ̀ṣẹ̀, ìjọba bàbá òjò, mímọ́ ni wọ́n, a kì í ṣẹ̀dá, èdè French ló sọ, gbogbo èdè ìgbọ̀nìṣà mímọ́, àtúbà àtúnṣe fún wa.
Àṣẹ.
Àtúnṣe ìjẹsẹ̀, ìyá mi ò, ò ti túra kálẹ̀ yìí, ọba mi sọdún, àṣeyí jàmọ́dún o, ó yá sáré tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ láti ìlú French, ìlú French tó wà, ìlú French tó wà, èdè wo là tún gbọ́ mọ́?
Àṣẹ. Spain. Spanish.
Èdè Spanish. Yẹ́mọ́já o, tí ọtí ẹ̀ fún mi. Yẹ́mọ́já pa.
Ọ̀rẹ́ yẹyẹ o.
Èdè bá mi gbé sílẹ̀ ní gbọ́gbọ́. Ìwọ tó bá dédé Spanish. Ó yẹ máa túmọ̀ ẹ̀.
Ọ̀rẹ́ yẹyẹ o.
Ẹ jẹ́ kó máa gbọ́. Bẹ́ẹ̀ ni, Ọ̀ṣun náà fẹ́ jẹ́ gbangba. Ọ̀ṣun náà fẹ́ jẹ́ káyé mọ̀ pé òun lọ lọ̀ṣun. Ọlọ́run gbé ní ayé fọ́hùn. Àṣẹ ilé ayé ń bẹ lọ́wọ́ òun. Gbogbo ẹ̀jẹ̀ rẹ̀ ilé ayé ń túbà. Ilé ayé ń túṣe ni. Ìdí tí Ọ̀ṣun Òṣogbo ò ṣe jà ní.
Bẹ́ẹ̀ni.
Ìdí tí ogun Fúlàní ò ṣe borí Ọ̀ṣun Òṣogbo.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, àfa pásítọ̀, ẹ jẹ́ ṣe ra wa nìkan. Ẹ má jẹ́ àmà jẹ̀jẹ̀ sí. Ọlọ́ọ̀kan náà lájọ́ sí. Ọlọ́ọ̀kan náà lájọ́ sí. Kò sédè tí oríṣà gbọ́. Gbogbo èdè lé Lódùmarè gbọ́. Gbogbo wa pátá dáradára ló dà wá. Àtúnṣe ìjẹsẹ̀. Ìyá mi ò, ọgbọ́n yóò Spanish tó túmọ̀ kó o wá sáré tètè kó o gbàlú Japan lọ. Lè súnmọ́. Japan ló sọ o, Japan ló sọ.
Japan ló sọ.
Ah, àṣẹrẹ́ bí lè súnmọ́ lọ yẹ.
Oore yeye o.
Èdè Japan ló sọ o. Susi bí Susari. Èdè Japan ló sọ o.
Fímílẹ̀ ah.
Ọ̀rẹ́ yẹyẹ o. Èdè Japan ló sọ o. Olúbuọlá o. Kó o wá sáré tètè. China tó kó coronavirus mọ̀ wá. Kó o wá sáré tètè. Kò tí ì débi China. Kò tí ì débi China.
Oore yeye o. Oore yeye o. Oore yeye o. Oore yeye o.
Ṣàtẹ̀jẹ́ni tó nílò òrìṣà bẹ́ẹ̀ nílé. Ọ̀ṣun wà fún mi. Ó ń bẹ nílé mi, ó sùn méjì. Bẹ́ẹ̀ ni, ìlú China máa bẹ̀rẹ̀ sí máa sọ. Èdè China, ìyá mi dákúdábọ̀, ó ṣeun mi. Ká má rogun coronavirus o. Kọ́ má kó corona jà wá mọ́ Nàìjíríà. Ó yá fèdè China kò fi wúre fún wa. China, sáré tètè, ọtí yẹn dà. Ẹja máa gbọ́. Yèyé o, yèyé o.
Oyeye o.
Oore yèyé o.
Oore yeye o.
Súnmọ́. Jókòó. Wá súnmọ́. Yẹ́jọ́ òrìṣà. Yẹ́mọ́jà pa yẹ́mọ́jà jù. Ìlú Ṣáínà tó dé yẹn. Kó bá sáré tètè. Yèyé o.
Yeye o.
Olúwa ni bàbá òjò. Olúwa ni bàbá òjò. Àròjù tí ń bẹ lẹ́lẹ̀ odò.
Yeye o.
Tẹ́túmọ́dé wọ́n ṣe bẹ́ẹ̀. Òrìṣà náà o. Òrìṣà tó dúró ti Ọ̀ṣun tẹ́túmọ́dé.
Ìbáṣẹ.
Ọ̀dọ́ ọ̀hán ṣèwọ̀rọ̀. Adé rẹ̀ wọ́n ṣèwọ̀. Yẹ̀yẹ́ ọmọ olú ẹ ṣeun. Tẹ́ ẹ dúró tì mí. Tẹ́ ẹ jẹ́ kọ́jú tì mí. Gbogbo òrìṣà tí ń